Lọ, wọ́n gbọ́ yín o, wọ́n gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, àwọn ògbóyìnbó púpọ̀ wa kàn fẹ́ béèrè question méjì péré, àwọn ọ̀dẹ̀ nígbà time, just two short questions ni o. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé torí pé bàbá Lẹ́kan mú ògógóró làwọn ṣe fi sílẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ fi sílẹ̀, táwọn dẹ̀ mú Lẹ́kan kúrò, táwọn dẹ̀ mú igbó àti Colorado papọ̀, ṣé wọ́n dẹ̀ ti kó òun nípa àwọn tó kù? Ìyẹn ìkíní. Ẹ ò tọ́ ni, because tí bàbá Lẹ́kan bá mú ògógóró, ògógóró àbúrò Colorado àti igbó ni. Ìyẹn ní number one. Number two, ẹ jọ̀ọ́, ibo ni Lẹ́kan wà o? Ẹ gbọ́dọ̀ bá wa wá Lẹ́kan o. Ẹ jọ̀ọ́ o, bàbá ẹ ikú bẹ́ẹ̀ yẹn kó mọ yẹn má dàyẹ̀ pẹ́ sí lójú o. Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mọ̀, God bless you. A ti ń gbilé rẹ̀ because ó sọ fún wa pé bàbá ọmọ òun mu gbó, sorry, ó mu sìgá, sorry, ó mu ọtí. Lẹ́kan ò dẹ̀ bẹ̀, Lẹ́kan dẹ̀ sì wà ní bíbí. So why tó ń dẹ̀ lajú ẹ̀ sílẹ̀ tí Lẹ́kan tó mú lé lọ sí Island, tọmọ ẹ̀ tó lọ mu gbó mẹ́, tó lọ mu sìgá mẹ́, tó lọ mu ọtí mẹ́, tó fi pé ó bá yọ ọmọ yẹn jẹ́? Because ìgbà tí Lẹ́kan kú Nàìjíríà, Lẹ́kan ò ya wèrè o. Ẹ jẹ́ n wá bí tó abẹ́ ti sọ̀rọ̀ yẹn, má bínú. Eléyìí tí à ń play lọ yẹn, ó di Sunday ká tó play ẹ̀ tán o, tó wà ní orí 12 minutes. Ó di Sunday ká tó play yẹn tán, ó di Sunday ká tó play yẹn tán. Ìyẹn náà wá fi ṣe Sunday chat.
Àlẹ́ sọ ìrọ̀lẹ́ ẹ̀ náà kọ̀ wá bí ó délé pé ẹ̀kálẹ́ o.
Ṣàlàfíà lẹ wà?
Ẹlẹ́rí.
Mo ní ṣàlàfíà lẹ wà?
Mo wà pa, ẹ ṣe.
Ẹ ti wọlé.
Mo fúláṣí yín náà gbà tí mo délé pé kẹ́lẹ́ mọ̀ pé mo ti wà nílé. Mo sáré lọ òkè àdóyìn pé kéèyàn èmi nìkan mo máa ń dá wà nílé.
Ìyá.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Èmi nìkan mo máa ń dá wà nílé, só ìrọ̀lẹ́ ẹ̀ náà kọ̀ wá bí pé kí nǹkan náà tó kí wo nǹkan tó ń lọ náà ni. So ìgbà náà tí yẹn náà wá sí àti Ṣadé àti Ṣọlá. Àwọn kan rí pé mi nìkan mo wà ní gbogbo inú ilé. Gbogbo ìsàlẹ̀ dá everybody. Sókè náà kàn lọ́jú lọ sílẹ̀ kàn máa jókòó ní ilé.
Ó dà bẹ́yẹn.
Òun ni.
Ó dà bẹ́yẹn, ó dà bẹ́yẹn. Èyí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé ariwo pọ̀ mẹ́yẹn. Mo ní ẹ Tókunbọ̀ ó purọ́, ó ní pé ẹ̀yin pé ẹ lọ bá ẹ̀gbọ́n òun sùn papọ̀.
Ẹ̀ṣẹ̀ ṣé fún Fúnkẹ́?
Bẹ́ẹ̀ ni, tó ń ṣe yàgbẹ́sà.
Ṣé rí Fúnkẹ́, next street sí bí ń bíbà yìí ni ó ń gbé. Àbí ló di ṣọ́ọ̀bù ẹ̀ wà níbi ọ̀nà Ìbàdàn Grammar School road. So tẹ́mi bá ti ń bọ̀ láti ṣọ́ọ̀bù báyìí, mo wà ń gbà kí ń gbà yẹn. So èmi àtàwọn boys akọ̀ máa ń pàdé.
Ibi báyìí, bàbá fẹ́ ṣàlàyé fún wa bí Fúnkẹ́, ìyẹn yeye ẹni, bó ṣe jẹ́ sí wọn. Yeye ẹni, orí ṣọ́ọ̀bù tó lọ sọ́nà grammar school, ọ̀nà kínní ní ṣọ́ọ̀bù yeye ẹni wà. Gbogbo èyí kò sẹ́ni tí ò mọ yeye ẹni lórí ṣọ́ọ̀bù yẹn. Ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ yeye ẹni dàbí base táwọn boys máa ń jókòó sí rọ̀lẹ́, tó máa ra bíà, tó máa mu ọtí, tó máa ṣe fàájì, tẹ́bọ̀ máa wálé wọn lọ. Bàbá kẹ̀dẹ̀ ní onífàájì ni wọ́n nígbà tó young. Wọ́n ní ṣọ́ọ̀bù sí Gbági. Tó máa ti ń bọ̀ láti ṣọ́ọ̀bù, ọ̀dọ̀ yẹn ní máa drive gbà, wọ́n á kàn park ni, wọ́n á dẹ̀ bá àwọn boys ṣeré, ṣe gbogbo ẹ̀. Ìkan tí bàbá àtọ́lá sọ fún wa bẹ́ẹ̀ nìyẹn.
Bóun ni mo ṣe máa fẹ́ Fúnkẹ́ sí? So èmi àtàwọn boys akọ̀ máa ń pàdé. Bóun ni mo ṣe máa fẹ́ Fúnkẹ́ sí tó fẹ́ Tòkunbọ̀? Nígbà náà tó bá ṣe àpò ká ní mò ń fẹ́ ẹ̀gbọ́n tó yẹ kí Tòkunbọ̀ tó gbà fẹ́ mi ni. Ṣé rí all those things? Because Fúnkẹ́ gan, ẹ̀gbọ́n tó dé ni, tó dé láti jẹ ọ̀rẹ́ mi ni.
Ṣẹ̀gbọ́n sìn, Fúnkẹ́ tó jẹ́ iye ẹni kì í ṣe ọ̀rẹ́ bàbá Túndé. Ẹ̀gbọ́n Fúnkẹ́ yeye ẹni, ẹ̀gbọ́n Fúnkẹ́ yeye ẹni, ẹ̀gbọ́n ẹ̀ Túndé, òun gangan lọ̀rẹ́ bàbá. Yẹ mọ̀, boys to boys now. Àbúrò ẹ̀ dẹ̀ ní ṣọ́ọ̀bù sórí títí mẹ́ẹ̀ àyà bá jẹ́ ká máa mọtí, wọn á kàn jókòó sọ́dọ̀ àbúrò ẹ̀ mẹ́ẹ̀. And yeye ẹni ó kóyàn mọ́ra ń tiẹ̀. Yeye ẹni wà níbi tó máa gbọ́ ṣòwò wá ń sìn, á máa sọ fún wa pé tá à ń sọ yìí òótọ́ ọ̀rọ̀ ni, tí bàbá ń sọ yìí òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ̀gbọ́n tó dé ni, tó dé láti jẹ ọ̀rẹ́ rí all those things. Because Fúnkẹ́ gan, ẹ̀gbọ́n tó dé ni, tó dé láti jẹ ọ̀rẹ́ mi ni. Ìyẹn wà ní India gbà yẹn gbàdúrà ni èmi àti ẹ close. So kí ẹ rí Tòkunbọ̀, I don't know. And in fact, ṣé ó ti ṣẹ̀yìn ní àgbà because you are ẹ̀ka emphasize lórí ọ̀rọ̀ Tòkunbọ̀ Tòkunbọ̀. I don't know anything much about her again.
Ẹ torí tó ṣe fún yín ni torí pé ó ẹ bó ṣe parọ́ pé ọ̀tá yín ti kú ló jẹ́ kí
Ẹ ǹjẹ́ mi ń fàyọ? Ǹjẹ́ mi ń fàyọ ni pé a ti ṣe so many people because number one, 5 years 5 days, 5 years 5 days, yes, we got married January 27, 83. Ó lè lọ ní 88 February 5.
Baba is very good with time and date. Is very good with date. Ẹ̀gbọ́n tó bàbá sọmọ yẹn, mo fẹ́ kẹ́ tó bá yẹn gbọ́ ẹ̀gẹ́, ẹ máa gbọ́.
Married January 27, 5 years 5 days, yes.
Bàbá ní date méjì làwọn ò lè ever gbàgbé láyé táwọn máa fi wọlé lọ. Date méjì. Date àkọ́kọ́, jọ́ táwọn fẹ́ Tòkunbọ̀. Date kejì, tó kúrò ní àwọn ẹ̀gbọ́n yẹn, ìjọ táwọn fẹ́ Tòkunbọ̀, táwọn fẹ́ date yẹn àti date jọ́ tí ó kúrò ẹ̀rù kúrò nílé àwọn lè gbàgbé láéláé. Ẹ máa gbọ́, ẹ máa bá wọn date yẹn sìn.
Because number one, 5 years 5 days, 5 years 5 days, yes. We got married January 27, 83.
Wọ́n fẹ́ra wọn ní January 27, 1983. January 27, 1983 ni wọ́n fẹ́ra wọn. Ọdún wo ni Tòkunbọ̀ kó kúrò? Olórí burúkú ló kó kúrò lé ọkọ tí ìyá ẹ̀ Fóyèkẹ́ tó bá kó ẹrù kúrò lé ọkọ. Ìjà bọ́ date yẹn náà.
Ó lè lọ ní 88 February 5.
Ó kó ẹrù kúrò lé ní February 5, 1988. Tòkunbọ̀ kó ẹrù kúrò lé ọkọ, ó lu ọdún 5 bẹ́ẹ̀, 83, 84, 85, 86, 87, 88. Ó lu ọdún 5 péré lé ọkọ. Tina Ògúnbàwò, àkọ́bí ẹ̀ tó bí tó lọ́kọ, ẹ jọ, how many years lòun àti Thomas fi fẹ́ra wọn? How many years ni àkọ́bí Tina nígbà tí Thomas tó pokùnso? How many years ni ọmọ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tó bí jẹ́ Jessica kí ọkọ ẹ̀ tó kú? Tina ò lọ́dún 5 lé ọkọ o. Ẹ lọ check ẹ dáadáa. Ó ẹ Tòkunbọ̀ ti lóyún sínú kó tó máa rè. Ó gbé oyún ṣe wedding ni torí mo bèrè mẹ́. Bàbá, ẹ continue sir.
83. Ó lè lọ ní 88 February 5. January 27, 83. Ó lè lọ ní 88 February 5. Ṣẹ́gẹ́tẹ̀ 5 years 5
Ló kúrò lé yín àbí ló lọ sí ló travel?
Ló kúrò lè tèmi o, ìyá ìgan ló wà bá kẹ́rù.
Ṣé gbọ́, wọ́n ní ìyá Tòkunbọ̀ gangan ló wá bá kó ẹrù inú ilé àwọn ìyá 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 òfò. Irú ibo lẹ ti ń gbọ́rú ẹ̀ tí wọ́n ti ń ṣerú ẹ̀ lẹ́ Yorùbá, wípé ìyá ìyàwó ló máa lọ ń bọ́mọ kó ẹrù ilé ọkọ ẹ̀ nígbà tí ìyá tiẹ̀ náà gbélé ọkọ. Àní plẹ̀ bẹ́ẹ̀ lálẹ́ akọni káwọn yín jẹ ni yín jẹ ni o. Ó di Sunday kẹ́ tó gbọ́ yòókù. Ó di Sunday kẹ́ tó gbọ́ yòókù. Ẹ̀gbọ́n tí bàbá sọ, bàbá ní pé ìyá ẹ̀ ló wá bá kó ẹrù lé àwọn ní ọjọ́ 5 oṣù kejì ọdún 1988 ní ìyá ní Fóyèkẹ́ ló wá bá Tòkunbọ̀ Àṣàbí, ọmọ Abọ́dẹrìn, ọmọ James Abíọ́dún, ló bá kó ẹrù lé ọkọ ẹ̀. Ẹ wò yọrí burúkú. Tó bá pé ìyá ìgbélé ọkọ ni, ṣé ó máa lè ní ẹfọ́ntì láti lọ kó ẹrù lé ọkọ ẹ̀ nínú ọkọ ọmọ ẹ̀? Tó bá jẹ́ pé olójú dúdú òun fúnra ẹ̀ wà ní ìyá ẹ̀, ìyá ẹ̀ tó ìyá gidi nìyá ẹ̀, ṣé a lọ kó ẹrù ọmọ ẹ̀ kúrò lé ọkọ ẹ̀? Wọ́n lù ú bẹ́ẹ̀ o. Ẹgbọ́n tó sọ lórí ṣó tó ṣe jọ sí o, tá a bá a ti gbé tó yẹn rẹ́dí o. Ó ní ọkọ òun ò lu òun rí. Ó ní is a very caring man, he is a caring man that love his children. Ẹgbọ́n, tó bá jẹ́ pọ́n lu Tòkunbọ̀ bẹ́ẹ̀ ni, a ti sọ fún wa pé ah, wọ́n máa ń lu òun bẹ́ẹ̀ ni. She has never for once tell us that they maltreat her in that house. Ẹ jọ, kí wá ló lè fà á tí?
Tí ìyá ọmọ, ìyá ìyàwó máa fi lọ kó ẹrù ọmọ ẹ̀ nílé ọkọ ẹ̀. Assignment máa fún yín lálẹ́ nìyẹn o. Mo kàn wá kí yín o, a bá ń ṣeré ni. Mi ò fẹ́ kí Tòkunbọ̀ sùn, mi ò fẹ́ kí Tòkunbọ̀ sùn. Ta ló ń pè wá? Ẹ jẹ́ ká gbé. Hello.
Hello, sir.
Ẹ kálẹ́ o.
Ẹ sà, ẹ kú ètò.
Ọ̀gá.
Ẹ̀rọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tí ìyá màmá Esabod wọ́n fi wá bá wọn kó ẹrù kúrò nílé ọkọ wọn? Kí ni ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ ìyá Esabod tí ìyá wọn fi wá bá wọn kó ẹrù kúrò nílé ọkọ? Kí ni ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn gangan ṣẹ̀ náà?
Ẹ bá wa bí Tòkunbọ̀ léèrè, ẹni kó jáde kó wá ṣàlàyé fún wa the reason. Ṣe gbọ́ sà?
No, kò ṣe mọ, èèyàn máa ń kó kúrò nílé ọkọ, ìyá èèyàn máa bá yẹn kó ẹ bóyá ṣé bàbá yẹn fìyà jẹ Tòkunbọ̀, ìyá Esabod nígbà yẹn ni tó fi wá bá wọn kó ẹrù, àbọ̀ ń nà wọ́n, àbí torí kò yé mi. Mi ò tí ì mọ reason tí wọ́n fi wá kó ẹrù kúrò nílé ọkọ.
Inú ẹ sà, ètò ẹ̀ka máa bẹ̀rẹ̀ àwọn léèrè ni pé, what are the criteria for mother-in-law to decide that I'm going to my son-in-law now house to pack my daughter stuff out of there? What are the, kí ló lè ṣẹlẹ̀, kí ni nǹkan tá a lè rò pé bóyá ó lè fà á tí ìyàwó máa kó ẹrù ìyàwó kúrò lé ọkọ ẹ̀?
Nílé ọkọ.
Ìyẹn ní ká máa bẹ̀rẹ̀ àwọn sì báyìí.
So ẹlẹ́ẹ̀kejì, mo kàn fẹ́ sọ̀rọ̀ kan. Mo mọ̀ pé àwọn tí ó ń jẹ́ ewé lè ṣàfihàn pera wọn yẹn, àwọn náà ń gbọ́ program yìí.
Bẹ́ẹ̀ni.
But ká nínú obìnrin wà nù wọn, ọkùnrin wà nù wọn, èwo ni eléyìí tó jẹ́ obìnrin nínú eléyìí tó jẹ́ obìnrin nínú wọn, èwo ló ń gbàdúrà kí ọmọ ẹ ọkùnrin kó ṣe alábàápàdé irú èèyàn bíi Esabod níyàwó?
Ìbéèrè ńlá nìyẹn.
Èwo ta ni ó ń gbàdúrà kí, nítorí kíní yẹn ò kíní yẹn ó wà tó kò yé mi, ta ni ẹni tí ó gbàdúrà kí ìgbésí ayé òun kó rí bí ìgbésí ayé Esabod? Ìyá Esabod, olówó ni wọ́n.
Orí mi kọ́.
Olówó lọ, ṣùgbọ́n ta ló gbàdúrà kí ilé ayé òun dàbí ilé ayé Esabod?
Orí mi kọ́.
Nínú àwọn Ewé Nation tán ni wọ́n ń ṣe ọ̀wọ́ rẹ̀ fà tán ṣe kí ìyá Esabod yẹn kan káwọn gan ṣe show wípé, ok, ẹ̀yin ọmọ ewé o, Ta ló gbàdúrà o kí ilé ayé òun kó rí bí di tòun?
Ẹ pè wọlé.
Ta ló fọ́ láwọn tọrọ? Ẹ má jẹ́ kí n tàn yín, kò sẹ́ni tó máa bọ́ síta tó máa sọ o.
Wọn ò ní pè wọlé.
So kí ló wá ń pè, kí ló wá ń pè ní mọ́mọ́ mi o, I say I support you, àkíní kankan ṣé rí ẹ mọ̀ tó dùn ìyá yẹn ni pé ìyá yẹn mọ̀ pé òun ti finish. Ó mọ̀ pé òun ti 100%, ó mọ̀ pé òun ti finish. Ṣé rí, kò lè bá èèrà jà lórí Facebook yẹn tàbí alára mọ́. Ṣé gbogbo nǹkan tá ẹ ṣe yìí, gbogbo nǹkan tá ẹ ṣe yìí, gbogbo àwọn tó súnmọ́ yẹn, iṣẹ́ ní gbogbo, especially ìgbẹ́dàjí, kò lè sọ. Ṣé gbogbo nǹkan tá ẹ ṣe yẹn, ó ti lọ kó pamọ́ o.
Bẹ́ẹ̀ni.
Kí ìgbẹ́dàjí wá búra, kó wá bọ́ síta, kó wá búra, kó wá sọ pé ṣó tẹ ṣe few days ago ṣe o, nígbà òun ti lọ kó pamọ́.
Kò lè búra ẹ̀ lára, kò lè ṣe.
Wọ́n ti kó pamọ́. Ká máa ṣe rí, instead kí ìyá yẹn jókòó, kó jókòó, kó ronú, kó wo ibi tó ti ṣe mistake, kó lọ ṣe àtúnṣe. Àwọn kan wá ń sọ fún ẹ pé ẹ mummy, I support you, I support you, kìíní kan.
Sunday Sọ̀rọ̀.
Can you imagine? Ó ṣe wá máa jẹ́ pé kí ló máa ń fà á tó yẹ pé tí àwọn èèyàn tó wọn bá tí tìyàn dénú kòtò, wọn ì fẹ́ jẹ́yìn lẹ́yìn èèyàn?
Bẹ́ẹ̀ni.
Kí màmá Esabod yẹn gan bá fẹ́ mọ̀ pé bóyá nǹkan tí òun ṣe o, da, ó tẹ́ àwọn èèyàn lọ́rùn, kí kó sọ fún àwọn, kó ṣe ṣóǹjọ kan, kó kàn jókòó, kó kàn ṣe ṣóǹjọ kan pé ókè o, ẹ̀yin Ewé Nation o, ta ló ń gbàdúrà kí ìgbésí ayé òun kó dàbí ìgbésí ayé, kí ìgbésí ayé àwọn ọmọ wọn kó dàbí ìgbésí ayé àwọn ọmọ òun? Ta ló gbàdúrà kí ìgbésí ayé òun kó dàbí ìgbésí ayé tòun gan? Mr. Sọjí, kò sẹ́ni tó máa fi irú ẹ̀ tọrọ o.
Ẹ sà, a ti ṣe nígbà kan, a ní kó pè wọlé, wọn ò pè wọlé throughout.
Ipe kan fi ókè o, ta ló gbàdúrà kí ilé ayé òun kó dàbí ilé ayé Esabod?
Kò sí o.
Ta ló ń gbàdúrà kí ilé ayé òun kó dàbí ilé ayé Tina?
Ọlọ́run jẹ́.
Ta ló ń gbàdúrà kí ilé ayé òun, kí ilé ayé ọmọ òun kó dàbí ilé ayé Wálé?
Orí mi kọ.
Ta ló gbàdúrà kí ilé ayé òun kó dàbí ilé ayé
Lẹ́kan. Anna.
Kò sí náà. Anna.
Orí mi kọ. Sunday omi ọyàn.
Kí ìyá yẹn gangan kó kàn kó fẹ́ kó ń fẹ́, tó bá fẹ́ mọ̀ irúfẹ́ táwọn èèyàn ní sóun, kó sì ẹ̀ ṣe sóun jọ kan pé ókè o, ta ló fi ilé ayé òun àtàwọn ọmọ òun, ta ló fi tọrọ? Á mọ̀ wípé kò sí anybody tó wà ní Ewé Nation tó ń ṣe yẹn tó fi ilé ayé ẹ̀ tó fi tọrọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí náà. Ẹ má jẹ́ kò sí tíyá ẹ̀ máa ń gbọ́ màmá, kò sẹ́ni tó fi ilé ayé yìí tọrọ, kò sí.
Kò sí o.
Àwọn tó ń sọ pé àìsàn ti yẹn, wọn ò fẹ́ kẹ́ lù bá kẹ́ ẹ lọ wo bí tẹ́ ṣe mistake, ẹ lè tún bẹ̀ ṣe ni. Wọ́n sàfẹ́ pé kí kẹ́ ṣàparẹ́ lójijì. Tó bá ṣe jẹ́ pé wọ́n ṣẹ̀fẹ̀ jẹ́ kí ìyá yẹn parẹ́, kó dání kó parẹ́ ni, wọ́n fẹ́ kí ìyá yẹn parẹ́ tọmọtọmọ.
Bẹ́ẹ̀ni, Sunday mọ́yàn.
Ok, ẹ wá wo máa tẹ ẹ wá ń sọ̀rọ̀ ẹ first husband wọn. Bàbá yẹn àgàn ni bàbá yẹn. Bàbá yẹn ò bímọ.
Kábíyèsí Ọlọ́run, agan ní.
Àgàn ni bàbá. Ok, kan proof pé ok, kí gbogbo àwọn Ewé Nation ọ̀rọ̀ kiri tán pera wọn, kan proof pé ok, bàbá yẹn bímọ, nígbà tí bàbá yẹn ń ságàn.
Ó lágbára.
Ẹ wo mi sásọ yìí oh, in fact, Ọlọ́run má yẹ kí èèyàn kó sì ìyàwó fẹ́ ní àárọ̀ ọjọ́ ẹ̀.
Àmín o. Àmín. Mr. Sunday, àmín, àmín, àmín.
Ah, hey,